Ṣé ọ̀ṣọ́ lọ́ọ̀yà ọlọ́rọ̀ ẹ́ ọlọ́rọ̀ kò jẹ́ pé kété rọ́ ayé ọ̀run ọ̀rẹ́ náà tẹ́ a bá. Olùmúrí ayi gbàkẹ́rọ̀ olé ọkùnrin dé bá a ò ní dán yìí o, kò mú jọ kò jẹ́ pé òrọ́ ni rẹ̀ mú jẹun. Ẹ ṣàwáwí kẹ́ lẹ́sẹ̀ awí, ẹ ṣàwáwí kọ́ ní burúkú kẹ́ ẹ la sopọ̀ pẹ̀lú Jésù Kristi. Ẹ ṣàwáwí kẹ́ ẹ awí, kó gérí ọ̀nìyàn àwa aṣàwáwí, kó jí wọnú aṣàwáwí, kó múrọ́ borí irọ́ aṣàwáwí. Ẹ sọ̀rọ̀ láyé kọ̀nìyàn yọ̀ pa kéè lórísun. Orísun rọ́ àtẹ̀mí rọ́ kè gbénú ọmọ ọ̀nìyàn, òun náà ni Sátánì. Torí bẹ́ẹ̀ nìkan kó tẹ́ ṣàkàwé rẹ̀ wí, òun gan-an lé àbálábà ẹ̀hàn ọlọ́rọ̀. Ìṣẹ̀dá rẹ̀ àti òyànkọyàn ni pé kóun gan fún ara òun o, kó a ṣe lòdì sí nǹkan ìpele ọ̀títọ́, kẹ́ ìpele ọ̀títọ́. Jésù fún ara rẹ̀ gan, ọ̀rọ̀ Ọlọ́run òun gan lọ̀títọ́, ẹ̀mí mímọ́ òun lọ̀títọ́. Jésù ni ó wí fún ara rẹ̀, èmi lọ̀nà, èmi lọ̀títọ́, èmi ni òye. Kété kété kó bá ti jọmọ́ títọ́, kọmọ kan ní balẹ̀, kọmínú ọ ní dùn, kọmáyọ̀ ọ ní kún, kọmọnìyàn pọ̀ ẹ́ sí, kété rẹ̀ pátákó òun lè ṣù. Àbá ọlọ́rọ̀ hàn àti ọmọ rẹ̀ kéékèèké òun náà múrọ̀ ni, òun náà mi ṣe àtakò ẹ́ sí. Òrọ́ ọ máa ń ṣì nìyàn lọ́nà, kó bá gbórọ́ kalẹ̀ kọ̀nìyàn lọ́ọ̀tọ́, ọ̀rọ̀ yọ̀ lọ fún 20 ọdún wí òtítọ́ á lè bá lẹ́jọ́ kan ṣoṣo lọ́ọ̀tọ́ ni. Ṣùgbọ́n kọ̀ òtítọ́ ni tí lè bá, ọ̀nì burúkú ọ ti yọ̀ múrọ̀ ni, ọ ti yọ̀ mú da kété òlú kẹ́ ti mú dàrú, ọ ti yọ̀ múrọ̀ ni, ó ti yọ̀ mú ṣì kété ẹbí, ó ti yọ̀ mú ṣì ọ́ lọ́nà, ọ ti yọ̀ múrọ̀ ni, ó ti yọ̀ mú gba ẹ̀tọ́ òun kẹ́ ẹ tọ́ sí, kẹ́ mú gbà á sọ̀dọ̀ ọ̀ra rẹ̀. Òrọ́ ẹ gba ayé ọ̀nìyàn, ó ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀. Òrọ́ bó ti wù kẹ́ tóbi tó, kó ti wù kẹ́ ṣiṣẹ́ tó, fún ọ̀gbà dẹ́ náà ni. Afẹ́fẹ́ afẹ́ o, kàn lè darí fùrọ̀ adìyẹ. Òrọ́ o, yóò bó mọ́lẹ̀, ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, àṣírí á padà tú ni. Òrọ́ ọ̀fà ni lọ sọ́run àpáàdì. Òrọ́ ẹ paniláyé líbe, ọ̀dẹ̀ pani lọ́run. Bíbélì yá wíwà nínú ìwé ìfihàn o. Yìí kété ọlọ́rọ̀ pátákó lòló, kò jẹ́ pé òrọ́ ọtí nínú ẹ̀jẹ̀ ran, náà dẹ̀ gba Jésù Kristi láàyè láti lọ sórí sun ọkàn rán ni, kẹ́ gba ọkàn rán là, kẹ́ sàn di àtúnbí, kí àyípadà ọ̀tun kí yí ọ̀nà ayé ran. Ìkété ọlọ́rọ̀ pátákó o, ẹ à parí ayé ran, ẹ à parí ìrìn àjò ran sí ọ̀run àpáàdì. Kí ẹ wọ àtọrọ́, kẹ́ àsopọ̀ kẹ́ láàrin máyé rẹ̀ kí Jésù ló ní o, òun nìkan ní yọ̀ gbà ọ́. Kété yìí kọ́ ya nínú akoto lébẹ̀ẹ́ ni, kọ́ ya nínú ọkọ̀ èrò, kọ́ ya purọ́, wí ẹbí sọ̀rọ̀ yà bá, mo ṣe lọ ṣẹ̀ dé Utako district l'Abuja bá ọjọ́ ta lọ yà lẹ́kọ́, bá wèé ti dé ibi kan jẹ́ pé wàá kan yírú rọ̀ ni, wàá ya sórí rọ́, èrè ọkàn rẹ náà ẹ̀dẹ̀ á dá ọ lẹ́bi. Èrè ọkàn kan dé ìbàjẹ́ ni, ìwòsàn ká gbà, ọdún gbà kan bá ti máyé rẹ̀ kí Jésù kó ronú padà ẹ̀ṣẹ̀ rẹ̀ ni, kó rí rọ́ ni gẹ́gẹ́ bí ohun burúkú. Olùmíràn á rọ́ funfun ní tiẹ̀ o, á rọ́ kò kàn pa ni, á kò mú gba ẹ̀mí ọ̀rọ̀ àwọn ńlá ni, ọ̀rọ̀ lè jẹ́ bá, ọ̀rọ̀ àtòrọ́, ọ̀rọ̀ lè jẹ́. Máyé rẹ̀ kí Jésù ló ní kó gbà á gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà, gbàláyé rẹ̀ pẹ̀lú iṣẹ́ àlùtùmọ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ire o.